Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yẹn ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fìfẹ́ hàn sí wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ò ní ròyìn gbèsè ọ̀nà bí ò ṣe bí ọmọ. Ó gbọnu tán náà lètò, ètò ni ó gbọnu tán. Olúwaṣeun Àkànjí ni olóòtú ètò yín. Ẹ jókòó dáadáa kẹ́ ẹ wá nǹkan fìdílé. Ṣe é rí i, wọ́n ti lé ìyá ìyàwó mi àti ìyàwó mi kúrò nílé. Ìyàwó mi ò tí ì realize nǹkan kankan tó ṣẹlẹ̀ náà. Ó sì wà lẹ́yìn ìyá rẹ̀. Ìgbà tí mo lọ chọ́ọ̀chì lọ bá wọn, wọ́n ní wọ́n júwèé ibi táwọn wà fún mi. Chọ́ọ̀chì kan ni wọ́n ń sùn. Ìyá ìyàwó mi wá pàdé mi. A jọ sọ̀rọ̀, ó dẹ̀ bẹ̀ mí. Mo ní kí ìyàwó mi máa lọ sí ṣọ́ọ̀bù padà. Ó ní kò lè lọ nítorí pé ìyàwó bọ̀dá mi lọ fi ṣẹ̀sín ni. Ok, kò sí wàhálà. Kí ni ká wá ṣe sí báyìí? Ó ní kí n jọ̀ọ́, kí n pa wọ́n sílé, kí n má pa wọ́n síta, kí n wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn. Mo ní wípé tí má ṣe mi fẹ́ wá nǹkan ṣe sí, ẹ tí ń fẹ́ bọ̀dá mi náà nà, ṣe máa stop ẹ ni? Ó ní à, òun ṣèlérí fún mi pé èmi òun àti bọ̀dá mi òtútù ní nǹkan kan papọ̀ mọ́. Bọ̀dá mi ń pè ní mẹ́sàn-án mẹ́wàá, ó kọ́ ti fún un. Ó dẹ̀ kan náà pìkì ẹ̀. Ó ní pé kó má pè òun mọ́ láyéláyé wọn. Bọ̀dá mi ní kó jọ, àwọn ní láti rí. Ó ní òun ò fẹ́ rí wọn o. Bá ní kí ló dé tẹ́ choose èmi before my brother? Kí ló dé? Ó ní kò lè yé mi. Tó bá yẹ òun á yọ, òun á jẹ́ kí n mọ nǹkan tó wà nídìí ẹ̀. Mo ní òkè, ẹ lọ gbálé. Kí òun náà dẹ̀ wá ṣọ́ọ̀bù. Máa sanwó ṣọ́ọ̀bù yín torí ọmọ mi wà lọ́wọ́ yín. Kẹ̀dẹ̀ wálé, kẹ̀ gbálé. Bó ṣe room ni o, bó ṣe room self contained, ẹ ṣáà gbálé, ẹ jẹ́ kí n mọ̀ pé nǹkan tí wọ́n máa ṣe máa ṣe. Àǹtí Ṣeun, wọ́n gbálé. Nígbà tí ẹ jẹ́ kí wọ́n fi tọ̀dọ̀ ìyá ìyàwó mi sílẹ̀ o. Nígbà tí mọ́gàjì ń lọlé, wọ́n pè mí, èmi ò lọ. Ìgbà tí bọ̀dá mi délé padà, bọ̀dá mi fẹ́ na ìyàwó wọn. Wọ́n na ìyàwó tó pé ìyàwó wọn kẹ́rù kúrò nílé. Ó lọ sílùú padà lọ́dọ̀ bàbá mọ́gàjì, ibẹ̀ lòun kẹ́rù lọ. Bàbá mọ́gàjì náà sì ń lọ sílé, wọ́n pè mí, wọ́n pe bọ̀dá mi, bọ̀dá mi lọ rí wọn. Wọ́n tọ́jú bọ̀dá mi, bọ̀dá mi wà òkè. Ṣe rí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, láti ìgbà tí mo ti ń fẹ́ ìyá ìyàwó mi, tọ́mọ ẹ̀ ti kúrò lé mi, ọmọ ẹ̀ ti kúrò lé mi o. Bó ṣe mọ̀ pé ok, èmi ò lọ sílé, mi ò lè fẹ́ ìyàwó mi mọ́, mi ì fẹ́ mọ́, tó ìyàwó mi kò tiẹ̀ wù mí mọ́, mi ò fẹ́ mọ́. Mo lọ sílé padà, mo tún ilé mi ṣe. Àwọn family ní pé kí n lọ gba room and parlour self contained, kí n lọ bẹ̀rẹ̀ new life. Èmi náà gbà. Àwọn èmi àti ìyá ìyàwó mi sì ń sọ̀rọ̀. Gbogbo time time plan yìí, mo gba room and parlour self contained, mo kúrò ládùúgbò yẹn, mo ládùúgbò bòmí. Àǹtí Ṣeun, bí mo ṣe gbalé, kódà ọjọ́ tó fẹ́ fọlé, ìyá ìyàwó mi ló lọ bá mi fọlé. Ìyá ìyàwó mi ló lọ bá mi fọlé. Ẹ máa gbọ́. Wọ́n ní kí wọ́n ní family, mi ò lọ. Ẹ̀gbọ́n mi lọ. Wọ́n ṣe oríṣiríṣi nǹkan fún un. Wọn kó náà ti bọ́ ná. Ó ti bọ́ torí mọ́gàjì sọ pé wọn pé apò àgbọ̀n làwọn ó lò fún, ó sì ti bọ́. Àmọ́ èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, èmi Wàsíù yìí, mi ò lọ o. Ilé tí mo gbà, room and parlour, ìyá ìyàwó mi máa ń wá síbẹ̀. Kò sẹ́ni tó mọ̀ wọ́n sí ìyàwó mi ibi tí mò ń gbé. Wọ́n bá mi dáná oúnjẹ. Wọ́n bá mi, kódà ìyá ìyàwó mi máa ń sùn bẹ̀ mọ́jú. Bẹ́ẹ̀ ni. Báyìí la tún ṣe jọ bẹ̀rẹ̀ padà. Ẹ jẹ́ n explain fún yín. Ṣé ẹ mọ̀ pé àwọn families ní pé kí n má fẹ́ ìyàwó mi mọ́, kó máa lọ, pé torí pé mo ti bá ìyá ẹ̀ ní nǹkan papọ̀. Òun náà dẹ̀ ti mọ̀ pé ká ní pé kò mọ̀ ni, àwọn á ní kí n máa fẹ́, àwọn ìyá làwọn máa lé jìnnà sí wa. Mo dẹ̀ gbà pé mi ò fẹ́ mọ́. So wọ́n ní kí n lọ, kí n fẹ́ obìnrin mi, ọmọ mi sì wà lọ́wọ́ ẹ̀, mo máa ń lọ bẹ̀ o. Tí n bá lọ bẹ̀ gan, ìyàwó mi ò ní ṣe dáadáa sí mi. Lẹ́yìn gbogbo ṣọ́ọ̀bù mi ì dá sí mọ́. Gbogbo àwọn tó wà ní ọ́fíìsì wa, ìyẹn ní tipa park wa, gbogbo wọn kọ́ ló gbọ́ sí. Àmọ́ àwọn kọ̀ọ̀kan gbọ́ sí, tí wọ́n sọ wípé ṣe bí ìyàwó mi, èmi mò ń bá alájọṣepọ̀ àti kíní kan, ìgbà kan. Wọ́n sọ lọ́rọ̀ ẹ̀yìn ìgbà tó yá wọ́n sọ kàn mí lójú. Mo dẹ̀ ní kò rí bẹ́ẹ̀. Mo ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní àìwọ́ wo ni kíní kan abájọ aṣáàrí náà tó máa lagídí. Mi ò gbà fún wọn. Mo ní kò rí bẹ́ẹ̀. Mi ò jẹ́wọ́ pé òótọ́ ni. But àwọn kan mọ̀ pé òótọ́ ni. Àwọn mo jẹ́ kó yé wọn pé kò rí bẹ́ẹ̀. Pé ọmọ Yorùbá ni mí, mi ì ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, Ọjọ́ tí mo wọ́ ìyàwó mi lọ sí chọ́ọ̀chì láti lọ wo ọmọ mi, kó tó di pé mo gbalé fún wọn láti jọ lájọṣepọ̀ o. Bó ṣe ní pé ara àwọn tí ẹ̀ ṣe bákan bákan ní ẹ̀ kẹ́jẹ́ ká lọ mú ìgò kan, ìgò kan la mú àti ibẹ̀ lọ àfi dé hotel. Àǹtí Ṣeun, mo bá ìyàwó mi lájọṣepọ̀ bí ẹni pé ó lọ rìn nínú ẹ̀ ni. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, ọmọ tí ìyàwó mi bí fún mi, ó ti pé ọdún 5. Láti ọdún 3 sí ìyàwó mi ti kúrò nílé mi, èmi àti ìyá ẹ̀ jọ ní àjọṣepọ̀. Ìyá ẹ̀ ṣẹ́yún fún mi, kò ṣẹ́yún fún mi, ó ṣẹ́yún fún mi bí ẹ̀ẹ̀mejì. Kódà ẹlẹ́ẹ̀kejì mo ní kó fi sílẹ̀. Wípé ẹ fílẹ̀ náà pé èèyàn ò ní, màá nílò pé fún níbi tó jìnnà torí pé mo ò tiẹ̀ lè ṣe without ìyá ìyàwó mi. Mo ti bẹ̀gbọ́n mi o, èmi àti ẹ̀gbọ́n mi ti parí ìjà. Mo dẹ̀ ń padà, mo máa ń lọ sọ́dọ̀ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So a ti parí ìjà, àárín wa dẹ̀ ti padà sí bó ṣe wà. Àmọ́ èmi àti ìyá ìyàwó mi a fi ara sílẹ̀ o. Tí n bá ní girlfriend lénìí báyìí, tá bá date ara wa, tá máa fi róṣù 6, a máa jà. Ó tiẹ̀ ní ọmọ kan tí mo fẹ́. Mi ń fẹ́ ọmọ yìí. Bàbá ọmọ yìí náà bí ó jáde sọ̀rọ̀ mi ni o, I don't know o. Mo ṣáà rí pé mo jẹ̀ sí nífẹ̀ẹ́ tiẹ̀ díẹ̀. Bá sọ fún ìyàwó mi pé mo ti níyàn tí mo fẹ́ fẹ́ o, pé wọn ò ní máa wá sílé mi mọ́ o. A máa lọ sí hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀ ni. Àmọ́ kó tó sọ pé àwọn èèyàn rí wa lóòtẹ́ẹ̀lì pé kò ní dáa. Pé wọn ò ní máa wá sílé mi mọ́ o, kíní kan. Wọ́n bá ní ẹ̀hẹ́n, ọmọ wo ni? Àwọn onímọ̀ tí mo fẹ́ fẹ́ pé ọmọ yẹn dẹ̀ wà okay. Ọjọ́ tí wọ́n wá sọ́dọ̀ mi, mo ní kó ọmọ yẹn wá, pé àǹtí mi wà lọ́dọ̀ mi. Ó wá sọ́dọ̀ mi, ó bá ìyàwó mi bí àǹtí mi. Wọ́n jẹ̀rọ ọmọ yìí. Àwọn náà wọ́n dẹ̀ like ẹ, ọmọ gidi ni o, ọmọ kíní kan ni o, gbá kan. Ọmọ yẹn fi wọ́n lẹ̀ sọ́dọ̀ mi lọ ni. Mo bá wọn lájọṣepọ̀, àjọ wa pa. Ṣé rí, kò pọ́sẹ̀ 2 àbọ̀sẹ̀ kan. Èmi àti ọmọ yẹn tún jàjà túká ni, a tún fẹ́ra wa mọ́. Àǹtí Ṣeun, láti ìgbà yẹn, ìyàwó mi gan tí mo fi lẹ̀, ìgbà tó mo ti pé ọmọ ọdún 4 báyìí ló ti remarry, ló ti fẹ́ ẹlòmíì tó dẹ̀ wà ní ọkọ ẹ̀ dì sí. Àmọ́ èmi tí mo jẹ́ ọkùnrin, èmi àti ìyàwó mi ṣì ní àjọṣepọ̀. Àǹtí Ṣeun, ọgbọ́n wo lẹ wá rò pé mo lè lò? Èmi náà mọ̀ pé kò ṣojú lásán o. Kọ́ máa sọ pé kì í ṣojú lásán, ìyàwó ẹ̀ lo nǹkan fún ni. Èmi náà mọ̀ kì í ṣojú lásán. Àmọ́ tí n bá ti jà fitafita, ẹ̀hẹ́n, mo wá bèrè lọ́wọ́ ìyàwó mi wípé kí ló fà tó pé èmi ni wọ́n choose? Wọ́n ní pé nǹkan ọmọkùnrin mi ó ká àwọn lábẹ́. Pé táwọn tí ń rìn láyé, tọkùnrin ti bá wọn lájọṣepọ̀, pé àwọn gbé fún mi. Pé mo wá ń tẹ̀ kanlẹ̀ fáwọn dáadáa. Àǹtí Ṣeun, bí tí mo ti rógo nìyẹn o. Kò ní ṣe wípé ìyàwó mi náà dédé rọjú mọ́ mi ni. Wọ́n ní nígbà míì táwọn bá wá sọ́dọ̀ wa, táwọn bá sùn sitting room, tí wọ́n ti bá jọ ní àjọṣepọ̀, pé àwọn mi máa sọ pé ó ń dùn òun, ó ń dùn òun, pé àwọn máa kọ́ pé kí ni, kí ló ń dùn ẹ́, kí ló ń ṣe kíní kan. Pé ìjọ́ kan wọ́n béèrè lọ́wọ́ ìyàwó mi pé kí ló dé pé tí ìwà tó bá jọjọ ń sọ̀rọ̀, ẹ fẹ́ lájọṣepọ̀, a máa pariwo ó ń dùn òun, ó ń dùn ẹ́, kí ló ṣẹlẹ̀? Ó ní màámi, tí ẹ bá rí nǹkan ọmọkùnrin Wàsíù, wọ́n ní ṣé òrí kò tó fẹ́ ni? Mo rí but màámi, ó ń dùn mí o. Ṣé wọ́n pé tí èèyàn bá bímọ tán pé ojú ara ẹ̀ ó máa yà katakata ni. Ṣé ó ń dùn mí o? Màámi, ẹ wò ó ń dùn mí, tí ẹ bá rí kíní kan. Àwọn kò gbà tó bá rí. Nígbà mìíràn tí máa wọ boxer tí máa ń lọ káàkiri, wọn kàn mọ̀ pé ọmọkùnrin yìí, ó ní àwọn ò tí ì mọ̀. Àwọn kàn mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ mi ni. Pé tí báyìí pé bí ọmọ àwọn ti bímọ fún mi ni, àwọn ò bá náà àwọn máa fẹ́ mi ni. Èmi náà kì í ṣojú lásán o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ìtàn ìyá ìyàwó mi yìí, ẹni tó ní ìtàn, ó ń gbọ́ yín o. Ní tẹ́ bá mọ̀ pé ó lè ṣe sí i. Ní sọ́ọ̀sì pé bí ẹ máa ní kó wá sọ́dọ̀ yín àbí ẹ̀yàn kan, ẹ sọ. Kẹ̀dẹ̀ máa fi sínú àdúrà pé k'Ọlọ́run kó Wàsíù yọ lọ́wọ́ ìyá ìyàwó ẹ̀, torí wọ́n sì ń fẹ́ra wọn dì sí. Nítorí bá yẹ kó òun ò fẹ́ wọn mọ́, tán bá lọ, gbà tó òun bá tó róbìnrin mi, òun ò tẹ̀lé girlfriend mi, òun ò róbìnrin mi tóun fẹ́. So ṣé òun wà ní lọ bá wọn? Wọ́n lọ bá wọn náà pé òun á tún pè wọn padà. Wọ́n sọ pé àtijọ́ yìí, o kì í mo ṣe kíní kan, wọ́n tó bá pè wọ́n, ẹ má sọ lé wọn mọ́, ẹ má wà mọ́. Fúnra lára wọn á tún pè wọn padà. Gbà tó òun ò rẹ́ lómi. Wọ́n á dẹ̀ tọ́ bá kẹ̀. Wọ́n ní àwọn ní back tó máa ti lọ backup ló máa fi wọ́n ṣe bí wọ́n rẹ̀ wọ́n á tún pè wọ́n. So ẹ jọ̀ọ́, bá advice Wàsíù. Tẹ bá gbádùn tọ̀ tí ẹ gbọ́ tán yìí, tẹ bá gbádùn rẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa fàdúrà ràn iléeṣẹ́ yìí lọ́wọ́, kẹ̀dẹ̀ máa share program, ẹ máa share page yìí, ẹ jẹ́ káwọn èèyàn subscribe. Ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè. Ìtàn tó dẹ̀ ń bọ̀ tá fẹ́ sọ nísìn, ẹ̀yin tèmi, àjọ máa gbádùn ẹ̀ ní o. Ẹ̀yin ìbí wa, àjọ máa gbádùn ẹ̀ ní. So if you love this story, just send me your prayer. Thank you. Cheers.